Ẹ̀kọ́ tíyàwó mi ń kọ́ ọmọ mi nínú ilé ò dáa, mo fẹ́ẹ́ kọ́ ọ.
Aláròye máa wí o.
Iwájú onídàájọ́ Sm Akíntáyọ̀ tiléẹjọ́ kọ́kọ́kọ́kọ́ tó wà lágbègbè Mápó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ làwọn tọkọtaya méjì kan, Ọ̀gbẹ́ni Jameed àti ìyàwó rẹ̀ abilékọ Táwàkálítù, gbẹ́jọ́ ara wọn lọ lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 24 oṣù keje ọdún 2026 yìí. Ọkọ ìyàwó Jameed ló lọ́ọ́ fẹjọ́ sùn pé kí adájọ́ ilé-ẹjọ́ náà bá òun tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú wọn máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ níwọ̀n ìgbà tí kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin àwọn méjèèjì. Ó ní ìyàwó òun kì í bọ̀wọ̀ fóun mọ́ nínú ilé, ó máa ń lọ sùn lọ́dọ̀ àlè rẹ̀ lọ́pọ̀ ìgbà, bẹ́ẹ̀ ló máa ń fi àwọn ìwà ìdọ̀tí míì kan òun. Ó ní, "Olúwa mi, mi ò lérò pé màá lè tẹ̀síwájú mọ́ nínú ìbáṣepọ̀ tó wà láàrin èmi pẹ̀lú ìyàwó mi yìí o. Lóòótọ́ la ṣègbéyàwó ní ìlànà ìbílẹ̀ tí mo sì san 5,000 náírà fáwọn ẹbí rẹ̀ gẹ́gẹ́ bí owó tí wọ́n máa ń béèrè lọ́wọ́ mi lásìkò ìgbà náà. Ó bímọ fún mi, ṣùgbọ́n tí mo bá mọ̀ pé àbámọ̀ ńlá ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ náà ni, ǹ bá má ṣègbéyàwó pẹ̀lú rẹ̀ rárá. Ṣe ló fàyè sú mi, kì í gbọ́rọ̀ sí mi lẹ́nu, bẹ́ẹ̀ ló máa ń bá mi jà ní gbogbo ìgbà ni. Kì í bọ̀wọ̀ fún mi rárá. 50,000 náírà lówó oúnjẹ tí mo máa ń kó sílẹ̀ fún un nílé lóṣooṣù. Mi ò mọ ohun tó máa ń fowó náà ṣe. Kódà ó máa ń kúrò nílé fún àìmọye ọ̀sẹ̀ tí yóò máa lọ sùn lọ́dọ̀ àlè rẹ̀ níta. Bó bá sì délé padà, ṣe ló tún máa gbéjà kò mí lójú. Ìgbà kan tiẹ̀ wà tó jẹ́ pé ṣe ló sọ fún àkọ́bí mi obìnrin, ìyẹn ọmọ ọdún 15, pé ó ti dàgbà tó láti mọkùnrin. Ṣe lọmọ náà wàá bá mi tó sọ fún mi. Mi ò rò pé ìyàwó gidi lèyí jẹ́ fún mi, bẹ́ẹ̀ ni kì í ṣe òbí gidi fáwọn ọmọ tó bí fún mi. Mo ṣetán láti kọ̀ ọ́ sílẹ̀ nítorí tí kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin wa." Lẹ́yìn gbogbo atótónu rẹ̀, ìyàwó rẹ̀ abilékọ Táwàkálítù kò sí ní kóòtù láti rojọ́ tirẹ̀ lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́. Adájọ́ wàá rọ àwọn òṣìṣẹ́ kóòtù pé kí wọ́n lọ́ọ́ fún un níwèé kóòtù mi-ín, kí wọ́n sì sọ fún un nípa ọjọ́ ìgbẹ́jọ́ mi-ín tó máa wáyé kó bàa lè wá sílé-ẹjọ́ láti wáá sọ ọ̀rọ̀ ẹnu tirẹ̀ náà. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ mi-ín ọjọ́ọ̀rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.